Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ló yẹn sọ tó láti tuntun náà?
Welcome, sir. Happy birthday, sir.
Mo gbọ́dọ̀ wọlé, o tún wọlé.
Máyẹ̀kú òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí. Tani o, ta ni wọ́n tún gbé gan bí kò ṣe bàbá mi? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run. Ìwọ lójú tí mo fi rí. Ìwọ lọ́lọ́lọ́ tí mo fi ṣe. Ìwọ lórí tí mo kọ́. Kí ni mo ní tí mo lè mú àwọn? Mo yọ Ọlọ́run. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ríran, ìwọ lórí tí mo gbọ́. Nínú ayé ẹ ò jẹ́ kojú mi, kí ni mo ní tí mo lè fún ọ? Owó lẹ́kọ̀ọ́ yíyọ bàbá Ọlọ́run. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé lórí ayé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Lórí máyé àṣìṣìṣì. Wọ́n lọ ti gbọ́. Ẹ̀sọ́ tó mi. Ọmọ ìgbà wọlé dàbí ọmọ gbogbo àkàlà kí ẹ. Bíbí aṣọ tó fi wọ́n lọ ti gbọ́ lórí báyìí kúrò lára ayé sọ. Wọ́n lọ parí o, ọkọ̀ lọ́la lára ayé sọ. Ṣùgbọ́n Jésù, ṣùgbọ́n Jésù, Máyégún, ẹni tí ó ní ọ kò ní kọ́. Ẹni tí ó ní ọ kò ní kọ́. Ẹni tí ó ní ọ kò ní kọ́. Mo wá rí bàbá tóbi dídá ayé. Ìbà rẹ̀ màrẹ́ onímẹ̀lẹ̀. Ìwọ tún ní mo bá yé ní àwọn. Bó sì kò ìgbà tó. Báyìí ìgbà onímọ̀ tó ga jù. Bábẹ́ bàbá ní bàbá ṣe. Sà. Ó dá òkú. Ó dá ọ̀sà. Àṣìṣe alára tó fomi ṣe ọ̀ṣọ́. Ìwọ tó mọ bí ẹja gbà lóòdò. Májẹ̀mú tó mú yọjá òkun. Ìyanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírí. Máyẹ̀kú ọ̀dà ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀ ó gbé bí méjèèjì. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí bá lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ o. Ẹni tí ò ní ọ kò ní mọ̀. Sà, ó ṣe é dàbí o. Ó pín ẹni ìpín tí kò jọ tẹ́ni kejì. Sà, ẹ lálẹ́ o.
Èyí ni àmì àṣẹdá látọ̀run. Àdádẹ́yìn ni ẹ, Ọlásùnkàn ó wá fi ẹ̀jọ̀ ọba ohun gbogbo tó ti kọjá. Bàbá ó dá ẹ, ó sún ẹ níre. Ìwọ ni bẹ́ẹ̀ ni àṣẹ Elédùmarè ni. Lísìn, àmì lòun ìwọ làmì. Àyànmọ́ ògo, ogún ẹ̀yìn ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣe ìran ẹ̀, ojú ògo ẹ̀ ni. Ẹ bá mi sọ fún Máyégún pé ó ní ìbí ẹ̀ nínú. Ẹni orí ẹ orí kan. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn àrùn ènìyàn ìbá dàbí ọmọ. Wọ́n ìbá ti pẹ́ kótó parọ́. Wọ́n ìbá sọ pé ayé bàjẹ́. Wọ́n ìbá dalẹ̀ ayé rú. Agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn arọ́ níbi Ọlọ́run fẹ́ lò. Máa yan àwọn kọ́ ló dá ẹ. Àwọn kọ́ ló bí ẹ. Àwọn kọ́ lọ́wọ́ ẹ dàgbà. Àwọn ibi ẹ kú ìyá. Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere ló ní sí ẹ. Ènìyàn fi ara wé Ọlọ́run. Ọlọ́run wọ́n jẹra wọn níyà. Erùpẹ̀ lásán ṣáàlà jẹ́. Irú Ọlọ́run ni ó mà sí o. Ayé retí ẹlẹ́yàwó. Ipò ló fi tolúwa sí o. Òjò lójú dandandandan o. Àwa ò mọ bí tó máa rọ̀ sí o. Ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Àsọ̀rọ̀ máa yẹ àwọn kọ́ lọ́lọ́run. Àwọn kọ́ lọ́lọ́run. Àwọn kọ́ lọ́lúwa. Wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Àsọ̀rọ̀ máa yẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.